Ìwé àbí object. Space wà tí any object báyìí àbí nǹkan tó fi lè wọlé pẹ̀lú wọn tó dẹ̀ máa grow.
Ẹ káàsán, dókítà. A tún ní abẹ́ yìí wò lónìí ni.
Ẹ káàsán ọ̀rọ̀ ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lórí ètò wa, èyí tá èyí kẹ́kẹ́ lórí wa lójú là ní ká béèrè lọ́wọ́ yín. A fẹ́ béèrè lọ́wọ́ yín lọ́sàn-án yìí nípa bíbí ọmọ, wípé bó o lèèyàn ṣe bímọ, bọ́mọ ṣe ọ̀nà tọ́mọ mọ́ gbà wáyé, bó o ní ti rí, bó o ní èèyàn ti bímọ tí ṣe rọrùn fún bíi bíbí ọmọ gan la fẹ́ tí káwọn èèyàn jàǹfààní lọ́wọ́ ní òní, torí ẹ̀sẹ̀ mọ̀ ṣètò fáwọn èèyàn wa nípa oògùn kan báyìí, nípa oògùn kan báyìí, ṣùgbọ́n àwọn obìnrin náà gbọ́dọ̀ jàǹfààní yín. Kò dání ká wá béèrè lọ́wọ́ yín lónìí.
Ah, ẹ kú lé, ẹ̀yin èèyàn wa. Ah, ṣé dáadáa la bá yín? Orúkọ tèmi ò yí padà, Dr. Ojúwọlé Kẹ́ni lèmi jẹ́.
Chinese doctor yín náà ni o, Chinese doctor. Mo yẹ kẹ́sì dókítà làṣẹ káwọn ẹ̀kẹ́ àwọn dókítà tó kọjá pé ìmọ̀ wọn ò kọjá Nàìjíríà.
Ẹ ṣé, ẹ kú.
Àwọn òyìnbó aláwọ̀ fún àwọn ṣinkó ló káwọn ẹlẹ́kọ̀ọ́.
Ẹ kú àpọ́nlé.
Wọ́n á mú gbogbo ilẹ̀ ṣinkó, gbogbo ilẹ̀ ṣinkó, wọ́n wá túmọ̀ rẹ̀ fún wa ní èdè Yorùbá tó sì yá wa náà táwa sí náà sì ń dàmọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé, ẹ kú ìfẹ́ bàbá. Ṣẹ́rí ohun tó ń pè ní bíbímọ, òun ni rírọ̀mọ bí, òun ló ń pè ní fertility. Fertility, ìwọ fúnra ẹ ló ń jẹ́ fertility. Fertility túmọ̀ sí pé sùúrù àti àìnira rírọ́mọ bí. Ṣẹ́rí nǹkan oríṣiríṣi ló máa ń fa àìrọ́mọbí. Ẹlòmíì, hormonal problem ló ní. Kódà ẹlòmíì wà tó yẹ pé kódà infection ló fà á tí ò rọ́mọ bí. Àìrọ́mọbí yẹn ni ká kọ́ sọ̀rọ̀ lé lórí. Kódà obìnrin míì wà, ó ní tó ń pè ní ẹ̀dà, ìyẹn làwọn olóyìnbó ń pè ní endometriosis, tó jẹ́ pé tó bá ṣe obìnrin míì, tọkùnrin bá ń bá sùn, kódà nígbà igba, àtọ̀ yẹn á máa jáde padà lára ẹ̀. Èyí tó yẹ ká tọ̀ wọlé kó lọ padà kó lọ pàdé ẹyin lára obìnrin, kò ní wọlé, á tún máa dà padà lára ẹ̀. Obìnrin míì dẹ̀ wà, ìju, tó bá ti lóyún ìju tó dá àwọn ibì kan, kò ní rọ́mọ bí. So oríṣiríṣi ẹ̀kọ́ kan dẹ̀ wà tóbìnrin, ọ̀pọ̀ obìnrin ò mọ̀. Wọ́n máa ń pe kinní kan ní amenorrhea. Amenorrhea jẹ́ bí àìsàn tó yẹ pé ó ń ṣe ọ̀pọ̀ obìnrin tí ò rọ́mọ bí, wọn ò dẹ̀ mọ̀. Ẹlòmíì aláyé ló ń ṣe òun, kò sẹ́ni tó ń ṣe ẹ́. Gbogbo ohun tó so mọ́ amenorrhea, nǹkan tó pọ̀ ni. Obìnrin míì wà látọjọ́ tó ti pẹ́, ẹ dáríjì mi ẹ̀yin ìyá wa o, látọjọ́ tó ti pẹ́, púpọ̀ ní obìnrin tó ń wọ́ ọmọ tí ò rọ́mọ bí, àfọwọ́fà ni. Kò sẹ́ni tó ń ṣe. Obìnrin míì, nígbà tí ò tí ì fẹ́ bímọ, ó ti lo àwọn oògùn kan tá à ń pè ní contraceptive. Ó ti lò wọ́n, lò wọ́n, lò wọ́n débi pé oògùn yìí ti wá jẹyọ lára ẹ̀ nígbà tó wá ń wá ọmọ. Ó di mélòó, bàbá? Ìgbà tó tún yẹ, obìnrin míì tún wà tó yẹ pé ibi tá a ti ń yọ oyún, gbà mi ì tí ì fẹ́ lóyún, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ń ṣe ìgbésí ayé ẹ̀, ló fà á tí ò rí ọmọ bí. Obìnrin míì dẹ̀ wà tó yẹ pé olóhùn wọ́mọ, kò wá sí ní tí ò lè jẹ. Tó bá rí ẹyin ńlẹ̀, ó fẹ́ jẹ. Tó bá rí ṣúgà, ó fẹ́ jẹ. Tó bá rí ẹran, ó fẹ́ jẹ. Chicken, òun nìkan náà, gbogbo nǹkan tó wà nílé ayé, kí nìyẹn ti wá dá ọ̀rá sí gbogbo àpò ọmọ. So obìnrin míì dẹ̀ tó wá wà tóun tiẹ̀ wá bàjẹ́ débi pé kódà ó dẹ̀ ń sanra sí i, òbẹ́ ń wà obese, ó ń sanra sí i, kò dẹ̀ kọbi ara sí rẹ̀, níbi pé a ti jẹ ìjẹkújẹ, kò dẹ̀ wá mọ bọ́n yẹn ń ṣe exercise.
Ṣé pé sísanra, mímọ́ tóbi kì í ṣe tó jẹ́ ọ̀rẹ́ ara?
Bẹ́ẹ̀ ni bàbá. Kódà ó ní ibi tó máa sanra dé, tó bá jóbìnrin tó ń wá ọmọ, kódà ìwọ gan mọ̀ pé chances ẹ̀ àti bímọ kò ju 20% lọ. Àwọn 20% yẹn gan máa jẹ́ àwọn tó yẹ pé Ọlọ́run kàn kádàrá ẹ̀, yálà bóyá nínú ìran wọn wọ́n ṣe máa ń tóbi nìyẹn. Tó bá jẹ́ pé kì í ṣe pé genetic ni pé bóyá nínú ìran wọn bọ́n ṣe ń tóbi, tó yẹ pé nǹkan tó yẹ pé ó kàn déédéé jẹ́ àjẹkújẹ ló jẹ ló fi rí bẹ́ẹ̀, kò lè rọ́mọ bí. Tẹlómìí dẹ̀ wá wà o, kò mú gbogbo ohun tá à ń sọ ìdání, ohun tó ń pè ní fallopian tube blockage, gbogbo àwọn tube ẹ̀ méjèèjì ló block ni ò ṣe rí ọmọ bí. But tí infection yẹn ló wá lágbára jù tẹ́lòmíì ò mọ̀. Ọ̀pọ̀ èèyàn wà, yálà à ń sọ tóbìnrin, ọkùnrin míì gan wà tó jẹ́ ibi tó ti ní àìsàn bíi herpes simplex virus, staphylococcus, òun ló ba àtọ̀ tiẹ̀ jẹ́ tí ò jẹ́ ká tọ̀ ẹ̀ dọmọ. Ọkùnrin dẹ̀ ní ó kéré jù 14 million ml àtọ̀ láti kó lè pàdé ẹyin obìnrin over 500 million kó lè dọlọ́mọ. Obìnrin míì dẹ̀ wà tó jẹ́ pé ibi tá a ti ní vaginal infection àbí tá a ti ní ó ní tó ń pè ní chlamydia. Obìnrin míì wà, kódà yeast infection lè jẹ́ kó rọ́mọ bí. Ìmíì wà, candida, oríṣiríṣi nǹkan Ló ń fa àìrọ́mọbí.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Èyí tó wá ń ká àwọn èèyàn lóminú, tó ń ká àwọn olólùfẹ́ táwọn lóminú gan ni pé nípa bí ọmọ ti wáyé, nípa bí ọmọ ti pẹ́nu obìnrin kó tó wáyé, nípa ìjọ tó máa ń lò ní obìnrin. Ǹjẹ́ nínú àpò tí ń gbọ́mọ, àwọn nǹkan tó lè bá tó lè gbénú àpò pẹ̀lú ọmọ, àwọn nǹkan tó lè fà á tí àpò ò ṣe ní lè gbọ́mọ, èyí tí mo fẹ́ kẹ́ bá wa pẹ̀kẹ́lù gangan nù.
Àkọ́kọ́, tí heat, tí ooru bá pọ̀ jù, ẹlòmíì máa ń ní oyún míì tó máa ní à ó déédéé ní problem internal heat. Ọ̀pọ̀ èèyàn mọ̀ pé ooru gan, ooru inú a máa jẹ́ kí kò ní jẹ́ kọ́mọ dúró. Ọ̀pọ̀ ò mọ̀, ọ̀pọ̀ ò dẹ̀ mọ̀ pé ńgbà míì àwọn ìjẹkújẹ, yálà obìnrin tó lóyún, oyún ò tíì wọ, ó ní tó ń pè ní first trimester, ó ní tó ń pè ní second trimester, ó ní tó ń pè ní third trimester. Tóbìnrin bá wà ní first trimester, ìyẹn àkọ́kọ́ oṣù 3, àwọn nǹkan kan wà tó yẹ pé kò tó bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ súnmọ́. Kódà ìbálòpọ̀ ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀, kódà tó bá pọ̀ jù gan, ó lè bóyún jẹ́. Kò ní jẹ́ kọ́mọ dúró because ọmọ ò tíì dúró dáadáa ní gbogbo ìgbà yẹn. Àwọn first trimester tá à ń sọ yìí, kódà tóbìnrin bá jẹ́ ẹni tó ń mu ọsàn wẹ́wẹ́ àbí nǹkan míì, a máa bọ̀ máa bóyún jẹ́ ní oríṣiríṣi. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa àpò ọmọ tá a sọ yẹn, tọ́mọ bá ti wá ń wù, ó ní ohun tó ń pè ní placenta, ibi ọmọ. Òun ní ṣe pẹ̀lú umbilical cord, okùn kan ni. Kíní yìí ló ń gbé nutrient, ló ń gbé vitamin, ló ń gbé oúnjẹ, ló ń gbé atẹ́gùn oxygen, ló ń gbé wá fún ọmọ yẹn. Àkábíyèsí Elédùmarè, òun ló ń gbé gbogbo ẹ̀ wá. So ihun tí ò bá jẹ́ nǹkan tó ṣe déédéé yàtọ̀ sáwọn tí mo dárúkọ yìí, tó bá fara kan ọmọ níbi tó wà yẹn, wàhálà máa dé ni.
Ìdí tá a fi gbé yín wá táyé béèrè ìbéèrè ni pé àwọn ìbéèrè kan ti ń jẹyọ lórí ètò wọn táwọn èèyàn ń béèrè lọ́wọ́ wa pé ǹjẹ́ níbi tí ọmọ wà láti oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, kẹfà, kẹjọ, keje, kẹsànán, ǹjẹ́ nǹkan kan lè bọ́mọ gbé bí bẹ́ẹ̀ tó jẹ́ bóyá bí mú ká kẹ́kẹ́ sẹ́lẹ̀, nǹkan wo ló tún lè bọ́mọ gbé bí bẹ́ẹ̀?
Ìbéèrè yìí, ìbéèrè tó lágbára ni.
Ń béèrè torí àwọn kan ń ṣẹlẹ̀ láyé ìsìn bí kí wọ́n sọ pé ọmọ kan mú kinní kan wá, ọmọ kan mú gbá wá, ọmọ kan má wo wá. Èyí táwa fi gbẹ̀yìn dókítà wa ní kẹ́ ẹ fáwọn èèyàn lóye nípa rẹ̀ pé níbi tí ọmọ wà tọmọ ń gbé tó ti lóṣù 9, yàtọ̀ sí gbogbo tẹ̀yìn ń sọ yìí, bí akẹ́kọ̀ọ́ bá tún Yorùbá kó lè bá wọn mọ̀, ǹjẹ́ nǹkan kan wà tó tún lè bọ́mọ gbé bẹ́ẹ̀?
Bóyá nínú àlàyé díẹ̀ tí mo ṣe lẹ́ẹ̀kan, tí n bá understand ni pé ní inú àpò ọmọ àbí nínú ibi ọmọ, ibi méjèèjì, pé ṣé nǹkan míì tún lè gbé ibẹ̀?
Ṣe sínú inú àpò ọmọ tọmọ wà gangan là ń sọ.
Ah, bàbá, ẹ jẹ́ báwo ni?
Ṣé ìbá bímọ tán níbi ọmọ wá, inú àpò ọmọ tọmọ wà gangan.
Ẹ̀rí pé gbàdé sọ, ẹ̀rí ń pa mí ni. Ẹ̀rí tó pa mí ò ju pé medically, no, kò possible. Ẹ̀rí bóyá yẹn ni kí n fi dá yín lóhùn.
Nínú àpò ọmọ Kò sí nǹkan kan tó lè bọ́mọ gbé bẹ́ẹ̀.
Ah, ah. Ó mú fún rẹ̀, tẹ́ bá rí tó bá tó certain stage, òun fún rẹ̀ ń rún ara, kódà tí ò bá ní space dáadáa, ó wá máa ó fẹ́ yí. Ó bá tó stage kan, tó bá lọ wò ó, tó bá lọ sọ́dọ̀ àwọn gynecologist, tó bá lọ wò ó nínú machine, wàá rí ibi tọmọ kan tó ti ń tó, kódà tó ń yí. Ìyá tó bá mọ̀, tó mọ̀ gan á mọ̀ pé ọmọ ń ra. Tí nǹkan míì bá jẹ́ bí object tó bá dúró tì í lẹ́gbẹ̀ẹ́, ṣé mo kọ́ ọmọ máa ń tàn ni?
Bẹ́ẹ̀ni.
Ó yí tí ìyá máa ní feeling pé, ah, ọmọ yẹn ń ṣeré nu kínní, kí ló fẹ́ bá gbé bẹ́ẹ̀? No, a kàn sọ ọpọlọ, common sense lèmi fi ń bá yín sọ.
Torí ohun táwa rò ni pé ó yà nǹkan míì wà tó tún lè mọ dàgbà nínú pẹ̀lú ọmọ bọ́mọ ṣe ń dàgbà.
medically no. Ẹ mọ tẹ́ ń sọ yìí, ó dàbí jẹ́ ń gbé báyìí, kí n sọ pé kẹ́ máa expect ewúrẹ́, obìnrin tó bímọ kó bí ewúrẹ́. Medically, kò possible because DNA èèyàn ó yàtọ̀ sí DNA ẹranko. Kì í ṣe the same reproductive system ní èèyàn àti ẹranko jọ ní. So ṣe pé kò possible bẹ́ẹ̀. But ní ìṣe ayé mojúbà mystic, ẹ lè sọ pé bí a mystic o, àbámọ̀dá, oògùn nǹkan kan wọlé síbẹ̀, but mo yìí sọ fún yín pé medically kò possible because one, ibo ló fẹ́ gbà wọlé? One, ṣé àtọ̀ àti ẹyin tó pàdé tó form ẹ̀jẹ̀ nínú womb, ṣé Ìwé àbí object àbí kílẹ̀ ló ṣé ó tẹ̀lé wọn wọbẹ̀ ni? Àtọ̀ yẹn ló ń form, ló ń dàgbà náà, ló ń dàgbà. Then àbí ṣé inú placenta ọmọ, ṣé ibẹ̀ tó ṣe é pé òun atẹ́gùn lòun gbé wọlé àti nutrient, àwọn oúnjẹ gidi tí ìyá ń jẹ, àwọn nǹkan tó ń filter nutrient ẹ̀, vitamins tó wà nù, zinc, àwọn nǹkan tí ìyá ń jẹ, òun lòun gbé wọlé. So ibo ni object fẹ́ gbà wọlé látara? Ṣé ara umbilical cord ló máa gbà ní àbára placenta? Ibi ẹ jẹ́ ká kàn imagine, ibo ló fẹ́ gbà? Kò sí. So medically, no. Ní ìmọ̀ tí science bá máa prove ẹ̀ lọ́la, no. But tí wọ́n bá ní mystic, because ìrírí wà o, tí wọ́n bá ní mystic méjì, but pé medical, no.
Nínú ìrírí òun náà, tí ó bá tiẹ̀ ṣẹlẹ̀, kò ní jẹ́ pé inú àpò ọmọ ní ìrírí òun ti ṣẹlẹ̀, bóyá tó bá bí tán, torí inú àpò ọmọ òun, ibẹ̀ yìí ṣe ń sọ yìí, ìwé ò tiẹ̀ lè bọ́mọ gbé àbí igi ó bọ́mọ gbé.
Kódà òun Òun gan, ọmọ gan, tẹ bá notice, tó tí ìyá bá wà nù oyún, kódà tó bá ṣe stress kan, kódà tó bá jẹ àwọn oúnjẹ kan gan tó bá tako ohun tí ọmọ yẹn ò fẹ́, òun fúnra ẹ̀ máa feel ẹ̀.
àbí yẹn kó bọ́mọ gbé.
Tọ́mọ bá dẹ̀ wà nínú oyún, ó need space, kò fẹ́ ìnira rárá. Kò fẹ́ ìnira rárá nínú. So ó lè bẹ́ẹ̀ sọ, tẹ bá sọ lójú even any doctor, á máa rẹ́rìn-ín ni. So medically, no.
Ó lè fọmọ ìkókó láti bá nínú àpò ọmọ láti bá nǹkan míì gbé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. So, bẹ́ẹ̀ni, so medically ó wrong. Mi ní wrong, medically impossibility.
Ṣùgbọ́n tí a sọ fún wa pé ah, wọ́n ṣe bí ọmọ tán, a rí nǹkan kan, nǹkan kan pòórá wá sọ́wọ́ rẹ̀.
Ẹ ó yàtọ̀. A lè àbámọ̀, Yorùbá náà ní gbogbo wa náà. A lè wò pé kíní yìí ó bóyá àbámọ̀dá oògùn àbí nǹkan míì. So but medically pé ètì yẹn, no. Ó yàtọ̀. Ah, irọ́ o. Ìyá yẹn gan tó bá lóun rí nǹkan níbẹ̀ gbogbo ìgbà tí ó gan ìnira ni, kò possible. Ah, ẹni tó gbé méjì gan tó ń fi, kò possible.
Àkíyèsí tèmi kàn ṣe ń pa tẹ̀sán ni pé tó wá fi lè mú obìnrin jẹun aláta tó pọ̀ jù, tọ́mọ inú rẹ̀ sì ń mọ̀, dájúdájú bí nǹkan mi bá tó bí nǹkan mi bá wà tó bá wá ṣẹlẹ̀ ní obìnrin gan ò ní gbádùn débi pé wàá fi bímọ, ọmọ rẹ̀ náà tó wá mú dání.
Kódà àwọn nǹkan kan wà, á tó bá wọ ẹni tó Ẹni tó lóyún tó lọ mu tí àmupara ńkọ́? Báwo ṣé àmọ̀pọ̀ ọmọ ẹ̀ kan fi gbogbo tó wà nù ẹ̀ tó mu ni? So ó le díẹ̀, ó le díẹ̀, ó le díẹ̀, ó le díẹ̀. So yeah, lórí ìyẹn, impossible ni.
Ṣe pé kò ṣeé ṣe?
Kò ṣeé ṣe.
Ní tí dókítà tó fún wa nísìnyí pé kò ṣeé ṣe kí ọmọ tuntun ó mú nǹkan dání tó yàtọ̀ sí bóyá bíi.
Bàbá, tó bá jẹ́ ní medical, ní ètò àá, kódà kan máa ní láti lọ pé 200 àbí 1,000 gynecologist ní kíkẹ́ tún béèrè lọ́wọ́, kò possible. Mi mo tún sọ ò, bóyá mystic, bóyá wọ́n bí o, wọ́n dẹ̀ bá nǹkan lẹ́gbẹ̀ẹ́ bọ́ pé.
Ní pé bí àwọn ibi tán ló dọ̀wọ́ dẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kí bóyá kíní bá gbénú oyún.
Because to the best of my knowledge, umbilical cord àti placenta, iṣẹ́ wọn, àwọn non pass oxygen, atẹ́gùn àti nutrient oúnjẹ làwọn ń pass wọlé. So body space wà tí any object báyìí àbí nǹkan tó fi lè wọlé pẹ̀lú wọn tó dẹ̀ máa grow. Ó lè common sense ní now. No, common sense, ó lè.
Dókítà, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ara lè gbọ́ yín, gbogbo àwọn èèyàn gbọ́ yín. Kó mọ́ dàbẹ̀ ni pé ọ̀rọ̀ wa nǹkan kan la fi ń ṣe àbí nǹkan kan la fi ń ṣe. Gbogbo àwọn aláboyún tán lóyún nú, ẹ bá gbà wọ́n lámọ̀ràn.
Ẹni tí ó bá lóyún, kó gbìyànjú kó máa lo folic acid most of the time tó bá fún wọn ní hospital. Then kíní kan wà, èso àwìn la máa ń pè, àwìn tamarind, àwọn Yorùbá máa ń la báyìí. Àwìn la máa ń pè. Àwìn yẹn da gan fún aláboyún. Kódà kíní kan wà wọ́n máa ń pè ní dàbínù, ìyẹn pomegranate, èso dàbínù. Kódà ó da gan káláboyún bá ń la, tó bá ń jẹ. Tó bá dẹ̀ jẹ́ ẹlòmíì, obìnrin míì dẹ̀ wà tó jẹ́ pé oyún lòún wá, but kò mọ ìyàtọ̀ bọ́n ṣe ń mọ ovulatory period. Ìgbà míì wà tóbìnrin, mostly obìnrin tó ń wóyún, kó má mutí. Tó bá mutí, ọjọ́ tí ó bá wà lóvulation, ovulation ní àsìkò tóbìnrin máa ń rí kinní kan lábẹ́ pátá wọn báyìí, á wá funfun. Ìjọ́ yẹn peak day la máa ń pè. Tọkùnrin bá tátọ̀ bá kan obìnrin yẹn jọ́ yẹn, ó máa lóyún. Bẹ́ẹ̀ ṣóbìnrin tó ti mutí yó, báwo ló ṣe fẹ́ mọ̀? Irú àwọn obìnrin bẹ́ẹ̀, kó gbìyànjú ewé àkókò, kó máa gbó, kó fi milk sí, kó máa mú. Tó bá dẹ̀ jẹ́ irú ẹni tó mọ̀ pé àìjú ló ń dà òun láàmú, bí ò tiẹ̀ tí ì láwọn owó àti ṣe àwọn oògùn kan tó lè jẹ́ kó máa ẹ̀rọ kan wà táwọn máa ń pa pé oyún jù, ó máa já, ó máa bí lẹ́ẹ̀kan náà.
Náà kì í ṣe pé ó máa ń bí, ó máa ń shrink ni, á máa gé díẹ̀ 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 díẹ̀. Á máa gé tó bá ń ṣe nǹkan oṣù, á máa gé, á máa yòrò bí ọ̀rá ni, á máa yòrò.
Yóò máa yòrò.
So irú obìnrin bẹ́ẹ̀, tó bá tún gbìyànjú, ewé kan wà wọ́n máa ń pè ní oklum, ewé ìyeyè. Kóbìnrin gbìyànjú kó mú ewé yẹn, kó máa sè é pẹ̀lú èkùrọ́. Èkùrọ́, àgbọn kan wà nínú palm kernel, èkùrọ́. Tóbìnrin bá ń sè é, kó wá mu omi àgbo yẹn, kó jẹ èkùrọ́ yẹn, kó máa jẹ. Kódà tó bá lè máa jẹ 10, 20 lójúmọ́, fibroid yẹn máa shrink for rẹ̀ naturally. Obìnrin míì dẹ̀ wà tó jẹ́ pé hormonal imbalance ló ń dà á láàmú, hormone estrogen ẹ̀ ò normal, òun ni ò jẹ́ kó róyún bí. Irú obìnrin bẹ́ẹ̀, kíní kan wà máa ń pè ní kànkàn ayaba. Ewé kànkàn ayaba.
Kànkàn ayaba, ó dàbí kànkàn ìbílẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ilé tiẹ̀ yàtọ̀, orí gorodo báyìí.
Orí gorodo. Ewé ẹ̀, kódà tóbìnrin yẹn bá ń rí pẹ̀lú ewé sápó, egbò awọgba àtàwọn nǹkan ibi tó bá rí tó máa ń sè fún, pẹ̀lú àṣẹ Ọlọ́run, hormone ẹ̀, estrogen ẹ̀ máa balance normal, tó dẹ̀ máa lóyún. So oríṣiríṣi ibù kó jẹ́ ẹni tó ní ẹ̀dà, ewé kan wà máa ń pè ní Mimosa pudica ní Latin, wọ́n máa ń pè ní touch me not. Tó bá fọwọ́ kàn báyìí, á sùn padà. Ewé patánmọ́. Ewé patánmọ́ yìí, tóbìnrin bá mu, tó bá gún pẹ̀lú kọ́ńblálà, kódà kó máa fi mògì, pẹ̀lú àṣẹ Ọlọ́run, àtọ̀ tó máa ń dà lára obìnrin tó ní ẹ̀dà tí òun jẹ́ kó rọ́mọ bí, pẹ̀lú àṣẹ Ọlọ́run, àtọ̀ yẹn máa dá dúró náà, á dẹ̀ gbóyún dúró, tí inú ẹ̀ máa ṣe kínní. So obìnrin mi dẹ̀ wà tó jẹ́ pé problem tiẹ̀, ìmíì ní vaginal problem, vaginal infection, ìmíì ní ohun tá à ń pè ní yeast, tó jẹ́ pé yeast yìí, àwọn ìdọ̀tí kòkòrò ẹ tó jẹ́ pé òun ni ò jẹ́ kó rọ́mọ bí, infection ni wọ́n. Irú ẹni bẹ́ẹ̀, kódà kó jẹ́ ewé èjìrìn náà gún pẹ̀lú ọṣẹ, kódà kó máa fi fọ abẹ́, pẹ̀lú àṣẹ Ọlọ́run, àwọn infection yẹn máa lọ.
Ṣé pé Vaginal infection yẹn ní kòkòrò.
Òun náà ẹ bí àwọn infection ni ẹ wà, obìnrin, ọ̀pọ̀ obìnrin, ohun tó ṣe wọ́n nìyẹn tí ò jọ rọ́mọ bí.
ojú ara obìnrin.
Obìnrin míì wà, kódà ìṣòro kan tó ní òjì yeast infection, infection yẹn ti wá regún sójú ara ẹ̀, òun gan ọdẹ mọ̀. So gbogbo àtọ̀ tọ́kọ bá ń tọ̀, ṣé mọ̀ àtọ̀ tí àtọ̀ náà, sperm ní cell, táwọn cell yẹn bá jẹ́ dead cells, kò ní ṣiṣẹ́ lára obìnrin. Tó bá tún wọlé sára obìnrin, tó bá já obìnrin tó yẹ pé òun náà wà infected, tí infection wà lára rẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ dì lára ẹ̀. Oyún need fertile body láti wọlé sí inú ara náà. So irú obìnrin bẹ́ẹ̀, kó méwé ìjìnrìn, kó mú ọṣẹ, kó gún pẹ̀lú ra wọn, kó máa fi fojú ara á tún.
Oyún nílò ara tó ní ìlera tó jí pépé, ìlera ẹ̀ tó lóyún mọ́ jí pépé.
Bẹ́ẹ̀ni, because ọgbọ́n tẹ̀ ń sọ pé wèé ń wọlé sójú ara, ó ṣe kínní. Ah, ẹ bẹ̀rẹ̀ láti bí ìní àtọ̀gán méjèèjì tátọ̀ bá àtọ̀ fún rẹ̀, 14 million látọ̀, over 14 million ní tọkùnrin, ẹyọ kan la fẹ́ lò. Over 500 million ní ẹyin obìnrin, ẹyin máa yọ báyìí, a máa wá, ẹyọ kan la fẹ́ lò ló fẹ́ pàdé àtọ̀. Tó bá ti connect, tó bá ti pàdé ra wọn, òun ló fẹ́ máa form náà, ló fẹ́ máa form, ló fẹ́ di oyún. Ibi tó dẹ̀ ti ń di, ó ti ń form díẹ̀ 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 díẹ̀, kò sí nǹkan tó lè bá wọn gbé bẹ́ẹ̀. Tí tó bá rí nǹkan kékeré kan lẹ́gbẹ̀ẹ́, kódà tó yẹn bá ṣe mistake mú ọsàn wẹ́wẹ́ lásìkò yẹn, oyún á lọ. Kódà kan ń bóyá kéré tó yẹn, tó bá la, tí ò bá jẹ́ obìnrin tó ní system tó strong, tó ní immune system tó strong, oyún yẹn lè lọ.
Tó ní ìlera tó pé.
Bẹ́ẹ̀ ni. So kí nǹkan míì wá gbé pẹ̀lú wọn yẹn, ẹ̀mí nínú tẹ bá dé science to prove ẹ̀ lọ́la, èmi náà ẹ gbogbo èèyàn ló open sí láti kọ́ ẹ̀kọ́ ìmí ìbọn eléyìí no. Ẹ ní mystic o, pé bí a ti rí ẹnìkan, for instance, kò yẹ kí tiẹ̀ pastor ti parọ́ fún pé, ah, kódà lọ́dún yìí ó máa lóyún, kódà àwọn àfáà kan náà sọ àwa lóyún, ó ti ra mọ́tò, ó ti ṣe gbogbo ẹ̀ fún ọ̀nà, ọkọ ò dẹ̀ mọ̀ tó ń ṣe. So ẹnìkan ló kàn wá rí ìyẹn ní kó result ẹ̀ wà, kí ló tó ìlóyún náà, ó ti dọdún bíi 6, wọ́n dẹ̀ ti pastor, kódà oníbejì ló wà nù ẹ̀, kó máa lóyún ìbejì. Ìgbà tó máa kó result wá, wọ́n wo result ẹ̀, wọ́n wá rí pé àṣẹ ilé ọmọ ti àyà àpò ọmọ ibi tó ọmọ máa ó ti bẹ́, yálà bóyá tó ti yọ oyún, tó ti ṣe gbogbo ẹ̀, ìyẹn ti bẹ́. So ẹ wá sọ fún mi, ẹni tó rí prophecy tó ní ó máa lóyún, ṣé òótọ́ ni àbí irọ́? Irọ́ ni, torí ibo lọmọ fẹ́ dúró sí?
Prophecy fẹ́ lọ, ó fẹ́ lọ dílé ọmọ tó àpò ọmọ tó bẹ́ ni.
Ṣé irú ẹ̀ Ṣé miracle lẹ fẹ́ ṣe fún tó fẹ́ rán?
Àpò ọmọ tó ti bẹ́.
Ṣé pé nǹkan míì, common sense ni now. So òun náà tó dẹ̀ ń tan rẹ̀, ṣé kò yẹ kó mọ̀ pé ohun tóun need, kóun bẹ Ọlọ́run, bóyá IVF ló máa ṣe o, bóyá surrogacy, bóyá a lọ adopt o, ìyẹn ló yẹ kó máa forí rò bọ́, torí pé nǹkan míì á ti fẹ̀sìn, á ti fi overshadow ra wa. Kódà ẹlòmíì wà tó yẹ kó gan mọ̀ pé kódà Wọ́n ti yọ ilé ọmọ òun, ibi tó bóyá ibi tó ti lọ ṣe operation fibroid, wọ́n ti wò ó pé kán lè save life ẹ̀, wọ́n yọ ilé ọmọ.
Ilé ọmọ.
Yálà bí ó ti ṣe operation lẹ́ẹ̀kan rí, ẹlẹ́ẹ̀kejì wọ́n kàn yọ àpò tóun fúnra ẹ̀ mọ̀ pé kò sí option. Bóyá nìkan kan sọ fún pé àìrọ̀ mo lálàá fún ẹ pé o tún gbọ́ ọmọ àti ẹ̀sìn ti wá overshadow òun náà á tún ìmọ̀ ní belief.
Tó fúnra ẹ̀ fẹ́ràn kì í impossible Kò ṣeé ṣe.
Ó pé impossible. Ó irú ẹ̀ náà tún máa believe pé no, ó wá tí ẹ̀sìn ti overshadow wa. Mo máa ń sọ kíní kan, a gbọ́dọ̀ gbé méjèèjì sáyé ọ̀tọ̀. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní ìwòsàn. Ọ̀n jọra wọn, wọn kàn lè bára wọn ṣe tẹ́lẹ̀ ìbá fẹ́ ràn ilé lọ́wọ́ ni. Yálà àdúrà, kẹ́sìn fi àdúrà back ìwòsàn, bọ́ ọ̀tọ̀ ní ìwòsàn. Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní ìwòsàn, kò dúró lẹ́gbẹ̀ẹ́ irọ́ o. Wọ́n kàn lè help ra wọn ni, kẹ́sìn wá help ẹ o, ẹ̀hẹ́n, nínú àdúrà. So kò jẹ́ bó ṣe jẹ́.
Dókítà, gbogbo àwọn tó wá lóyún nú, gbogbo àwọn tó ń wojú ọmọ, tó ń wojú Olódùmarè fọ́mọ, àwọn wo lẹ fẹ́ gbà wọ́n?
Ẹ àkọ́kọ́ ń bẹ̀, gbogbo ẹni tí ó ń wojú Elédùmarè fọmọ, Ọlọ́run aṣọmọ fún oníkálukú. Àkọ́kọ́, kọ́kọ́ yẹra ẹ̀ wò, kí làwọn nǹkan tó ṣe mí? First thing, ó ní tí èèyàn bá mọ̀, èèyàn yìí mọ ìwòsàn tó ó fẹ́ gbé sórí ẹ̀. Ẹ wo ẹni tí ó kàn, ẹlòmíì kàn ń pariwo ni, mò ń wọ́ ọmọ, mò ń wọ́ ọmọ, mò ń wọ́ ọmọ. Ó kódà ó ti náwó náwó náwó. Tẹ́ bá súnmọ́ wá gbà lé woman yẹn wá ọmọ, ó lè jẹ́ kò sí nǹkan kan tó ṣe. Ó lè problem ẹlòmíì lè jẹ́ pé bóyá ara ẹ̀ kàn lack, ó kàn need àwọn kankan tá a máa ń pè ní antifertility drug. Ó lè jẹ́ bí Clomid àbáwọn nǹkan kan. Ó lè jẹ́ yálà ewé àkókò ló yẹ kó gbó kó máa mu. Ó lè jẹ́ ìṣòro ẹlòmíì, nǹkan kékeré níṣòro ẹ̀. Ó lè jẹ́ bóyá gbà mí ó kàn ní láti sáré, ó ti sanra jù, kó sáré, kó ṣe exercise. Bóyá àwọn tẹ́lòmíì nídìí ni. Ẹlòmíì dẹ̀ wà pé yálà kóyà bóyá nǹkan oṣù ẹ̀ ló ń wá àbí ó ń ṣe ségesège, ó ń ṣe kinní kan, ó lè jẹ́ nǹkan kékeré báyìí lẹ́lòmíì need.
Ṣé pé tí ìbá tún sanra jù, ó tún lè fà tẹ́lẹ̀ fún ní lóyún?
Tọ́rọ̀ bá tún pọ̀ jù lára. So ẹlòmíì ò mọ̀, ẹlòmíì ò dẹ̀ mọ̀ pé ńgbà míì gan, kódà ó lè jẹ́ tóun bá ń wá ọmọ, àwọn kankan wà tó yẹ kóun máa jẹ, àwọn kankan wà tó yẹ kóun máa mu. Yálà tẹ́ran bá ti ń pọ̀ jù, ẹni tó ń wá ọmọ, ó ti wá ẹran ló ń jẹ jù ní o, stop ẹ for the meantime. So kéèyàn kọ́kọ́ gbìyànjú pé kí ni ìṣòro mi àti pé kí làwọn nǹkan tèmi náà ń jẹ tí ò jẹ́ ń rọ́mọ bí. Kódà ẹlòmíì kò sí nǹkan tó ṣe, bóyá ohun tó kàn ń ṣe ò ju pé àwọn multivitamin, àwọn ó ní àwọn nǹkan tá a máa ń pè ní supplement, àwọn supplement kan bíi calcium supplement wà tó ń pè ní magnesium. Kódà tí bá sọ fún pé ẹlòmíì wà tó ń pè calcium lásán ló yẹ kó kàn máa lò tó lóun wọ́ ọmọ gọ́kàn ò ṣe, ó dẹ̀ ti ń pariwo mọ́ wọ́ ọmọ wọn, kò sí tí ò tí ì jẹ. So ká gbìyànjú ká máa wo ohun tó ń ṣe wá, ká dẹ̀ gbìyànjú kí la lè lò sáwọn nǹkan yìí tó máa jẹ́ kí then ká dẹ̀ máa gbìyànjú àwọn tó mọ̀ ọ̀nà wa bá ti ń balance bàbá àti rọ́mọ bí fún ẹlòmíì, kò sí nǹkan kan tó lé ń bẹ̀ náà. Kódà àti rọ́mọ bí, kódà ẹlòmíì wà òróró àdí àgbọn, kódà kó jẹ́ ṣíbí kan ló ń mu, àrọ́mọbí náà. Kódà ẹlòmíì wà kíní píà, mostly àwọn èèyàn wà tó yẹ pé hormone wọn ni ò balance. Kíní kan wà máa ń pè ní hormonal imbalance lára tóbìnrin, estrogen. Kódà obìnrin mi wà, kódà kò sí tó ṣe, kó kàn máa jẹ píà, ìyẹn píà tó máa ń jẹ, kó kàn máa jẹ ohun tó ń ṣe é, ó máa lọ. So ẹlòmíì wà, nǹkan tó kàn nídìí ni. Obìnrin míì dẹ̀ wà tó yẹ pé kódà ó lè jẹ́ ewé àkókò, tó lè kó ewé àkókò ní nǹkan tó pọ̀ tó ń ṣe nínú fertility ọmọ, kì í ṣe ká kàn fi wúyè nìkan. Ó ní ohun tó ń ṣe tó pọ̀ nínú rírọ́mọ bí. So ìyẹn ni.
Ẹ ṣeun, àṣẹ àdúpẹ́ pẹ́ dókítà. Ó náà ní gbogbo ẹ̀yin èèyàn wá ń gbọ́n, gbogbo ẹ̀yin lólùfẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin lólùfẹ́ dókítà, ẹ̀yin agbẹ̀wọ̀n wá kágbẹ̀wọ̀n wá kún wá sọ̀rọ̀. Àwọn tí gbé wọn ti sọ̀rọ̀, mo sì mọ̀ pé nínú ọ̀rọ̀ tí wọ́n sọ àti rí kan àbí kejì kọ́ lẹ́kọ̀ọ́ àti.
Tọkùnrin ládẹ̀ tún lè fi kún. Torí ìgbà míì gbogbo ẹ̀ Gbogbo ẹ̀ la máa ń pariwo lóbìnrin, obìnrin, obìnrin, obìnrin nìkan ló níṣòro.
Ọ̀rọ̀ wúlò fáwọn ọkùnrin náà.
Obìnrin nìkan kọ́ o. Ọkùnrin míì wà, ìwọ àti ìyàwó lẹ́jọ́ ń wọ́ ọmọ, ìyàwó nìkan ló ń lògùn.
Ọkùnrin ò lò.
Wọ́n gbóògùn infection wà, ìyàwó ló ń lò, ọkùnrin ọkọ dẹ̀ ní infection. Àwọn iṣẹ́ kan dẹ̀ wà tó yẹ pé tó bá jọ́kọ àti ìyàwó lọ́ mọ̀ pé kò sí ohun tó ṣe wọn, àbí bóyá infection ni tó ṣe wọn, tó bá àwọn méjì bá jọ agree tó fẹ́ jọ lògùn, ewé kan wà máa ń pè ní sida àkúta, ewé ọ̀ṣẹ́pòtù.
Ṣé kí lẹ pè léèbó?
Ewé ọ̀ṣẹ́pòtù, sida àkúta, stubborn grass. Tó bá jẹ́ ewé ọ̀ṣẹ́pòtù làwọn méjèèjì lọ́ mọ̀ pé owó wọn ká, kódà kán lọ àbí kán gbó, kán máa mú, tán bá lè dá mu, kán fi milk sí, kán máa mú pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ìyẹn tún ń ṣiṣẹ́ fún infection, àwọn àìsàn ìbálòpọ̀ lára àwọn méjèèjì á máa ṣiṣẹ́ fún wọn. Ìyẹn tún máa ń fọ àtọ̀ ọkùnrin, á tún fọ̀ mọ́. Ọkùnrin dẹ̀ gbìyànjú, kì í ṣe obìnrin kan là ń dà lé lórí, káwọn náà lọ wò ah, Kí ló ń ṣe mí? Ṣé àtọ̀ mi ṣó pé ṣá? Ṣé mo pé lọ́mọkùnrin? Tó bá wo àtọ̀ ẹ̀, tó rí pé àtọ̀ yẹn ò kí tó, àwọn nǹkan pọ̀ tó lè ṣe. Yálà àwọn ọ̀gẹ̀dẹ̀ tí ò pọ́n, ó lè lọ̀ pẹ̀lú orógbó. Kinní kan wà, a máa ń pè ní maca root, maca, maca, bàkà, òun ni Yorùbá ń pè ní bàkà. Ó dàbí garlic báyìí ní funfun ló wà ní. Tí wọ́n bá ṣí inú ẹ̀ bá àtọ̀ Bàkà, wọ́n bá lọ̀, kó fi ṣúgà díẹ̀ sí, díẹ̀ ní ṣúgà yẹn tó fẹ́ fi sí, kó lè ṣe é mu ni, torí bàkà ní kinní kan, taste kan lẹ́nu bíi astringent, ó máa ń lọ́ lẹ́nu.
Bàkà, bẹ́ẹ̀ ni.
Ṣúgà tó kàn fi sí yẹn díẹ̀, kó lè ṣe é mu ni, bọ̀ kó wá ṣe kó fi sí jù, kó lọ nítọ̀ ṣúgà o. So kó lè ṣe é mu, kó máa fi mògì, ó máa help àtọ̀.
Ṣé kí tó wá lè mú lásìkò rẹ̀ nílò ṣúgà?
Kó tiẹ̀ máa fi bo ohun gan ni, ó máa ń fortify àtọ̀, ó tún jẹ́ kí ìdákọ́lẹ̀ lọ lára ọkùnrin. Kó dẹ̀ gbìyànjú kọkùnrin irú bẹ́ẹ̀, ó ní di zinc, ó ní supplement tá bá ṣe ní kóbìnrin máa lo calcium, magnesium, kọkùnrin náà máa lo zinc, kó máa mú á ràn lọ́wọ́. Irú ọkùnrin bẹ́ẹ̀, tó bá kọjá níbi tó ti ń ta bọ̀ọ̀lì, bọ̀ọ̀lì ọ̀gẹ̀dẹ̀ sísun, bọ̀ọ̀lì yẹn, kó mú ìtí ó pọ̀n bẹ̀, kó máa jẹ, ó máa help àtọ̀ ẹ̀. Òun àti ìyàwó lọ́jọ́ ń wọ́ ọmọ. Kó gbìyànjú, bó jẹ́ cucumber, watermelon, gbogbo àsìkò yẹn kó máa jẹ fruit, cucumber àti watermelon. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, wọn á bímọ. So kó má jẹ́ obìnrin nìkan.
Ẹ ṣe mo dúpẹ́, dókítà. Bẹ́ẹ̀ ṣe fún ọkùnrin lámọ̀ràn, fún ìlámọ̀ràn. Ẹ ṣe àdúgbò, àwọn aráàlú náà ń gbádùn yín, torí àwọn yóò tún mọ̀ pé, ah, dókítà tó ti dé lónìí, ẹ tó á tún gbádùn yín. Ẹ ṣe àdúpẹ́. Ẹ kó tó àtúntò náà ni pé bíbí ọmọ fún obìnrin, àwọn kí ló lè fà á tóbìnrin sì lè bímọ, àti pé tóbìnrin bá bímọ, àwọn kí ló lè bá ọmọ gbénú àpò ọmọ, àwọn kí ló lè bọ́mọ gbénú àpò ọmọ tí ò fi ní ní ìyá ọmọ lára. Dókítà ṣàlàyé fún wa nísìsiyìí pé níbi tí ọmọ ń gbé nínú àpò ọmọ tó wọ́n ń gbé, nǹkan kan ò lè bá a gbé bẹ̀.
Kódà kò fẹ́ nira rárá.
Wọ́n sọ débi pé tí ìyá ọmọ bá tún jẹ nǹkan tó lágbára jù, yóò mọ̀ nínú níbi àpò ọmọ. Kódà pé pé ata.
Àwọn stage kan wà, trimester, tó bá yẹ first trimester, tó bá tọ́jú ìyàwó bá súnmọ́ ọkọ ẹ̀, wọ́n tún ní ìbáṣepọ̀, wọ́n ṣe máa ń ṣe é tẹ́lẹ̀ tó ń ṣe Kíní tó tún pọ̀ jù, ó máa affect ọmọ.
tó pọ̀ jù. Ṣé ń gbọ́?
Kódà tó bí ìyàwó yẹn, àwọn first trimester yẹn, kódà tó bá ṣe wàhálà, yálà à ń gbé omi ni à ń ṣe, lọ́n ṣe máa ń sọ fún wọn lọ́sibítù, má ṣe wàhálà o. Ó nídìí tán ṣe ń sọ pé má ṣe wàhálà. Tó bá rìn jù náà, tó lóò ara ẹlòmíì yàtọ̀ o. Pẹ̀lú ẹ̀, á lọ sọ́jà, á lọ pọnmi, á lọ tomi, á tún ta pure water, á ta gbogbo ẹ̀. Gbogbo ẹ̀dá kọ́ lọ́lọ́run fún ní the same system. Kódà ibi tó tún lágbára dé, obìnrin ò tún gbọ́dọ̀ máa ṣe wàhálà.
Ǹjẹ́ sọ́rọ̀ Sí Ọlọ́run lè fún yàn system tí yóò gbé ọmọ nínú àpò ọmọ tí ó tún gbéwèé?
Ah, èmi ò rí rí.
Dókítà, ẹ ṣe àdúpẹ́. Ẹ̀yin àwa láàmọ̀ wá, ẹ̀yin láàmọ̀ bá ìjọ mi á tún pè yìí, mo sì mọ̀ pé tí a pè ìjọ mi sẹ́ wà, ẹ ṣe ìjà wa torí lónìí kẹ́ ẹ̀fẹ̀ jẹ́ wa asádàá yìí lọ́wọ́ kọ́ gbogbo tẹ̀ ń sọ pé dókítà ẹ̀ ajé àjẹ àṣẹjà àwọn ètò ẹ̀gbọ́n yẹn já tó gbọ́ tẹnu yín. Ẹ ṣe dókítà, ẹ ṣe àdúpẹ́ o fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wo tàwọn láti ilé. Ẹ ṣe àdúpẹ́. Dókítà onímọ̀ ẹ̀rọ, Chinese doctor, ọdún mọ̀ ìmọ̀ ìsáàmù fọlọ́kọ, ẹ ṣẹ̀ mọ́ gbóhùn lẹ́nu wọn. Àwọn la tún gbé wá bá a sọ̀rọ̀ nípa bíbí ọmọ àti kí ni ilé ọmọ lè gbé ọ̀nà bá a sọ lónìí. Ẹ ṣe àdúpẹ́ o. Ọlọ́run bá wa ṣe àní kú báyìí.
Àṣẹ.
Dókítà náà á mọ̀ bá yín. Ẹ ṣe àdúpẹ́ gbogbo ilé o.
Ẹ ṣé.
Káwọn fèyí ṣe lọ oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí àyín tẹ́ bá wa jẹ́ náà, gbogbo yín lẹ ṣe. Ẹ ṣe àdúpẹ́ o. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ.
Bẹ́ẹ̀ni.